Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi. Mo kí yín pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ajálẹ̀, gbogbo ibi tí kíkì mi bá ti bá yín àti àsìkò tẹ́ ẹ bá wà lápá bí tẹ́ wà níbẹ̀ wọn. Èmi ọmọ yín àyànfẹ́ yín olólùfẹ́ yín náà ni mo tún ti dé káàbí ìbúfẹ́nu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì tá a wà yìí, Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí èjà ṣá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ogun orolé kò délé, oroko kò dóko kò ní jẹ́ tiyín láṣẹ Èdùmàrè. Ọkọ̀ tí wọ́n ṣomọ̀rìwò mọ́ kò ní gúnlẹ̀ síta ọ̀dọ̀ yín. Mo kí yín lórílẹ̀‐èdè Nàìjíríà, mo kí yín nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, mo sì kí yín jákèjádò gbogbo àgbáyé pátápátá. Tó ẹ̀yin ọ̀rọ̀ kan ni mo ṣe agbọ́ tí mo mú wá síwájú ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú Ọ̀rọ̀ nílé lóko àti lẹ́yìn odi. Ẹ̀yin ó ní nǹkan interview kan tí mo gbọ́ lórí social media ní àná. Ọ̀rọ̀ náà ṣe mí ní kàyéfì bákan. Ẹ̀yin bí gbogbo wa bá wò ó dáa, ẹ jẹ́ kí n play fídíò ọ̀hún kí gbogbo yín kẹ́ ẹ rí. Bí n bá sọ fún yín pé náà ń jó lórí omi, ẹni kí n lọ rèé kérú ẹ̀wà àwọn ò fi hàn yín. Ọ̀ya fídíò ọ̀hún ni.
Ẹ ti jó dídí èèyàn rí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ sà, orí rédíò màlẹ́ wà.
Bẹ́ẹ̀ ni bàbá, mo mọ̀ pé orí rédíò mo wà.
Ẹni gbàrà tẹ́ ẹ bá kọ́kọ́ pààyàn, ẹ ní brown lẹ̀dọ́ gbọ́dọ̀ rí.
Ọkàn, ọkàn.
Ọkàn.
Ló gbọ́dọ̀ rí láàrin 2 hours sígbà tá a bá pa tán tí ọkàn yẹn wà nílẹ̀ ló gbọ́dọ̀ black.
Ẹran àbí Ẹran àbí èèyàn?
Èèyàn.
Ẹ lẹ́ ti jó dídí èèyàn rí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ǹjẹ́ mo yé èèyàn tẹ́ ẹ ti pa?
Ah, èyí tí ó ṣàlásán òrìṣà lásán gbà going to 78. Èyí tó tọwọ́ tèmi gan jáde dèbìtà sí tàwọn ọmọ mi, mi lè sọ tán.
Ẹ lè sọ tán. Ẹ ti ṣẹ̀wọ̀n tó ẹ̀ mẹ́rin rí?
Jù bẹ́ẹ̀ lọ ni o.
Jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Kirikiri.
Kirikiri. Ní Èkó.
Ẹni méjì ní iṣẹ́. Ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà tẹ́ wà níbi ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ́ kiri.
Bẹ́ẹ̀ ni bàbá.
Oṣooṣù lẹ̀ ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Fún òrìṣà yẹn.
Àwọn wo lẹ wá ń pa?
Àwọn obìnrin náà máa lò fún ẹ̀jẹ̀ obìnrin ló máa ń béèrè.
Báwo lẹ ṣe wá ń rí wọn?
Ó láwọn ọmọ tí mo ní fún wọn tán máa gbé mọ́tò síta.
Ẹ́?
So tán bá ti gbé mọ́tò síta, wọ́n lè lọ gbé ọmọ ní club, wọ́n lè gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́ títì. Bí pé bóyá wọ́n fẹ́ fẹ́ ní boyfriend.
Àbí àgbésùn.
Àbí àgbésùn. So wọ́n á dẹ̀ gbé. Tó bá ti kú díẹ̀ kan délé, ó ní nǹkan tó máa fi kàn ní ara.
Ó lọ ń tiẹ̀ nìyẹn.
Ó lọ nìyẹn. Tán bá ti wá pa, ẹ̀jẹ̀ náà máa dà sórí òrìṣà yẹn.
Gẹ́gẹ́ bí awuyewuye tó ń lọ láàrin àwọn ẹlẹ́sìn mẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, ẹ̀yìn èmi wò ó pé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa fi apá kan rọ̀ bí àdán. Bàbá wa MON Yínká Ayéfẹ́lẹ́, bàbá ẹ̀ ní sọ̀rọ̀ sọ láṣẹ Èdùmàrè, ẹ̀ ní ṣìṣe o. Ẹ̀yìn bàbá Fresh FM, ẹ dákun, etí tó bá gbá lọ lórí ọ̀rọ̀ yìí ó gbọ́dọ̀ gbá bọ̀. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá ń lọ fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yìn èmi wò ó nígbà téèyàn láyà tó ṣàyà gbàǹgbà tó wá sí iléeṣẹ́ rédíò yín bí mò ń máwòrán sí ni, ẹ̀yin tẹ́ sì ṣe interview fún ẹ, ó yẹ ká ẹ lè gbójú ẹ̀ jáde, ó yẹ ká ẹ lè gbójú ẹ̀ jáde. Ṣebí ń confess ni, ń jẹ́wọ́ ni, ó ti pààyàn, ó ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó sì lóòṣà ńlé, òòṣà tí ń pààyàn, òòṣà tí ń mú ẹ̀jẹ̀. Ẹ̀yin bóyá Ṣàngó ni o, bóyá Ọya ni, bóyá Ọbàtálá ni, ẹ̀yin bóyá Láràgbó sì ni, èyíkéyìí tí ìbá jẹ́ nínú wọn tí bá ń mú ẹ̀jẹ̀, ó yẹ kọ́mọ Nàìjíríà gbọ́ àbọ̀mọlẹ̀ Yorùbá, kọ́mọ dàbí ìgbà pé àwọn kan ti wá rí yín lẹ́yìn ní bàbá Yínká Ayéfẹ́lẹ́. Torọ́rọ̀ tí ń ṣẹlẹ̀, ẹ̀mọ́ tí ń ṣẹlẹ̀ láàrin ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ẹ̀yìn ẹ̀sìn ìgbàgbọ́, ẹ̀sìn mùsùlùmí àtẹ̀sìn àbáláyé. Àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, ṣe ló dàbí ìgbà pé ẹ̀yìn wọ́n ti ní kẹ́ ẹ ṣe nǹkan kan lórí ẹlẹ́sìn àbáláyé, ẹ ti fèsì bì kan. Tí ẹ bá wá ṣe bẹ́ẹ̀, ẹ dákun, ẹni tó ṣe tẹ́ ẹ ṣe interview fún, ẹni tẹ́ ẹ ṣe interview fún, ìrìn ẹ̀ sì kẹ̀ẹ̀kan lọ́dọ̀ yín, bóyá Fresh FM ló wà ní, bóyá lé yín lẹ sì ti ṣe interview fún ni, bóyá ẹgbẹ́ títì ni lẹ́sẹ̀ ti studio sí, ẹ̀yin ó yẹ kó padà wá ìrìn àjò ẹ̀kọ́ ẹ̀kan lọ́dọ̀ yín. Ó yẹ kí wọ́n gbójú ẹ̀ síta kó sì fẹnu ara ẹ̀ sọ. Òòṣà ọ̀hún gan ó yẹ kó mú ìjọba débẹ̀ o. Òòṣà tí ń gba ẹ̀jẹ̀, Òòṣà tí ń pààyàn tí ó sì mọ ẹ̀jẹ̀ tẹ́jẹ̀ ó sì gbẹ lára ó ń tọ̀hún. À, èmi yìí gẹ́gẹ́ bí ẹnìkan, adìẹ náà ti dáyé pẹ́, orí ẹ̀ ní ọ̀kan tóbi. Wọn ì tí ì gbọ́ o. Látijọ́ gan, àwọn jagunjagun, àwọn baba ńlá baba wa, bí wọ́n bá re ojú ogun pẹ̀lú gbogbo ogun agbára tí máa ń gùn wọ́n, bí wọ́n bá sán bàǹtẹ́ kan àbí wọ́n ṣe wọ́n lọ fi rèé jagun lójú ogun, ẹ̀yìn kí wọ́n lè kẹ́rù, kí wọ́n lè kẹ́rù bọ̀ nígbà náà. Ẹ̀yìn ó ní bí wọ́n ṣe é ṣe, kì í ṣe pé òòṣà ó máa pààyàn láàrin ìlú. Bẹ́ẹ̀ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí wa, ní táwọn kábíyèsí ọba aládé wà fún nù. Bí nǹkan kan bá fẹ́ máa ṣẹlẹ̀ láàrin ìlú, wọn ó gbé fájanlẹ̀ kálàáfíà ó lè tòrò, kó lè kílùú lè tùbà, kílùú lè tùṣẹ́. Ẹ wo àwọn òòṣà kan ń bẹ tó jẹ́ pé òòṣà tó jẹ́ pé wọ́n máa fi ń ṣàdúrà fún ìlú ni. Lára wọn lorò. Bẹ́ẹ̀ bá rí orò, à, orò máa ń jẹ́ kí ìlú tùbà ni, máa ń jẹ́ kí ìlú tùṣẹ́ ni. Wọ́n máa ń forò ṣàdúrà fún ìlú ni. Bí wọ́n bá gbé orò, wọ́n wá parí ẹ̀ tán, gbogbo wàhálà ìdààmú tí bá ń ṣẹlẹ̀ nílùú, orò ti kó lọ́nù. Wọ́n sì máa ń forò lé nǹkan tí ò dá lọ nílùú nù. Mo kàn fi yún un ṣàpẹẹrẹ ni. Oríṣiríṣi àwọn òòṣà òòṣà tí ń bẹ nílẹ̀ Yorùbá, èmi ò tí ì gbọ́ pé òòṣà kan ń bẹ tó jẹ́ pé ẹ̀jẹ̀ èèyàn ní mu. Ẹ̀yin, bó bá wá rí bẹ́ẹ̀, ẹ dákun, gbogbo ọmọ Nàìjíríà fẹ́ mọ̀, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá fẹ́ mọ̀ o. Bàbá MON Yínká Ayéfẹ́lẹ́, ẹ̀yin interview tẹ́ ẹ ṣe, èmi mọ̀ pé ẹ̀yin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ẹ sọ pé wọ́n ní, ẹ sọ pé ẹ ń sọ fẹ́ni ọ̀hún pé ẹ ní nǹkan báyìí, èèyàn báyìí lẹ ti pa, ẹ ní kinní kan, ẹ ti jọ dámọ̀ràn níbi kọ̀rọ̀, ẹ wá gbé jáde ní gbangba ni o. Bàbá MON, ẹ ti wà lẹ́nu iṣẹ́ yìí, ọ̀nà ti jìn. Bẹ́ẹ̀ ni, àtijọ́ wà ń bẹ́, ọ̀nà ti ṣe díẹ̀ bàbá. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ó yá, ẹ wá wá nǹkan ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ padà gbẹ́ni ọ̀hún wá ta ni o, kí gbogbo ayé ó sì padà gbọ́, kí gbogbo ọmọlẹ̀ Yorùbá ó gbọ́, kí wọ́n sì rí òòṣà náà. Nígbà tí nǹkan kan ṣẹlẹ̀ lọ́dọ̀ ọ̀gá mi o, Oríyọmí Hamzat, tí wọ́n ní kinní kan pààyàn, àpótí ẹ̀rí nǹkan kan, wọ́n mọ̀ gbé dágídìgbò, wọ́n gbé dágídìgbò. Ọlánú kan ò sì kó bá bàbá, ẹ̀yin kò sì ní kó bá wọn láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ọ̀rọ̀ yóò ti lọ. Àmọ́ ẹni tí ń pààyàn tó lóòṣà ńlé, òòṣà tí ń pààyàn tí ń mu ẹ̀jẹ̀, à, dandan ni kí wọ́n gbé wá sórí afẹ́fẹ́ o, kétí tó gbá lọ kó bá a lè gbá bọ̀. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń retí yín o, Yínká Ayéfẹ́lẹ́. Ẹ dákun, ẹ mọ̀ jò pẹ́, ẹ tara ṣàṣà, ẹ tètè yá gbé padà wá kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀. Bó bá sì jẹ́ pé wọ́n ò tún fọwọ́ òfin mu ni, ó yẹ kí wọ́n fọwọ́ òfin mu. Ẹ̀yin òòṣà tí bá ń gbẹ̀jẹ̀, tí ń pààyàn, tí ń mú jẹ. À, bàbá o, Yínká Ayéfẹ́lẹ́ o, àwa fẹ́ mọ̀ o. Ẹ̀yin tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ẹ ṣé o,